Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Good morning. Ẹ kú òwúrọ̀. Good morning, good morning, good morning. Ṣé rí ìwọ tí o bá wá sórí péèjì mi, tó bá wá ń comment irun ìyá ẹ ní màmá bú ìyá ẹ, ìyá ẹ tó kọ ẹ. Mo fẹ́ mọ bó ṣe dàgbà tó. Tí ìyá ẹ bá kọ ẹ, o ò ní gọ̀ débi tó gọ̀ dé. Mo ń sọ̀rọ̀ ń pa, mo post nǹkan kan ní àárọ̀ yìí nípa arábìnrin tí wọ́n ń pè ní Dúpẹ́ Jáyésinmi. Actually, mo sọ̀rọ̀ ń pa ẹ̀ in details nígbà tí ó wá ṣe interview. Tó bá gbọ́ àwọn nǹkan tí ó sọ nínú interview yẹn, kò ń ṣe gbogbo nǹkan tó sọ ní òótọ́. Ẹ rí i pé nǹkan nínú àwọn ọmọ Professor Jáyésinmi ó jáde, ó wá challenge ẹ̀, right? There's one thing pé yàn rọ́mọ bí, one thing nìyẹn. Then there's another thing, because she said it as if ẹni pé òun ò rí ọmọ, òun máa pé 60, òun ò rọ́mọ tí ó máa tó máa bá wọn ṣàjọyọ̀ 60. And àwọn aráàta tí ó fi ń ṣọmọ nísìnyí, right? Nǹkan tó yẹ kẹ́ béèrè lọ́wọ́ ẹ̀, ẹ béèrè lọ́wọ́ ẹ̀. Àwọn ọmọ bàbá ẹ̀, quote and unquote, the adopted father, tí wọ́n jáde, báwo ló ṣe ṣe sí wọn? Débi pé ó wá ní gbogbo wọn wá sá fún un. Ìbéèrè tó yẹ ká máa béèrè ní pé kí ló dé tí wọ́n fi sá fún un? Èyí tó tiẹ̀ fa tàárọ̀ yìí ni mo ní arábìnrin tó ní òun adopt ẹ̀ àsìyá, ẹ mọ̀ pé ìyá yẹn náà ṣẹ̀kú ni. Mo ní àná tẹ́ bá wò, èmi sọ opinion tèmi, mo sọ tí arábìnrin yẹn bá kú ní ọ̀la, ẹni tó adopt as ìyá, òun ló máa inherit ẹ̀, ló máa inherit gbogbo property ẹ̀. Ẹlòmíín tún wá ń béèrè pé property wo? Ìwọ tó o bá gbọ́ ọ̀rọ̀ ọmọ Professor Jáyésinmi yẹn, wàá rí i pé ìyẹn náà ń sọ pé gbogbo ogún bàbá wọn, ọwọ́ ẹ̀ ló wà, pé láàárín lọ́ọ̀yà, agbẹjọ́rò, bàbá wọn, wọ́n ti gbìmọ̀ pọ̀ débi pé agbẹjọ́rò wọn ní bàbá wọn fún òun ní 5 acres, orí ẹ̀ lòun dẹ̀ sin ìyàwó òun sí, àwọn ọmọ òun sí. And láàárín 5 acres tí wọ́n fún, kò sí agreement ń bẹ̀ o. Ṣẹ́rí ẹ̀yin, nǹkan tí mo kàn understand nínú ẹ̀yin ará Nàìjíríà, àbọ̀mọ Nàìjíríà, ní pé ẹ máa ń gbè lẹ́yìn ìbàjẹ́ gan. And for the father pé ó sọ àwọn ọmọ òrọ́mọ bí yẹn ti di, ó ti ṣe mọ̀ pé emotional blackmail ni.
Kọ́ mo ṣe pé kó má rọmọ bí bọ́lọ̀ ń ṣe fẹ́ dá nìyẹn. So nǹkan tèmi sì ń sọ ni pé ẹni tó adopt ẹ̀, ká ní pé ẹni ẹ fẹ́, ó fẹ́ justify interview tó ṣe. Ṣẹlẹ̀ àwọn ọmọ ọ̀yẹ́, àwọn ọmọ bàbá ẹ̀ tí wọ́n sọ yẹn, adopted father yẹn, ó yẹ kó gbé wọn wá, kó wá béèrè ọ̀rọ̀ lọ́wọ́ wọn náà pé báwo ni wọ́n ṣe débì. Pé báwo ni wọ́n ṣe débì. Tí mo bá tiẹ̀ mọ, tí bá mọ contact arábìnrin ọmọ bàbá ẹ̀ yẹn, màá gbé wá. Because Dúpẹ́ Jáyésinmi, madam yẹn ò sọ, kò sọ òótọ́ ọ̀rọ̀, kò sọ èyí tó ń jẹ́ òótọ́ ọ̀rọ̀ ńbẹ̀. Báwo ló ṣe ṣe sáwọn aráalé ẹ̀ tí wọ́n fi sá fún un? Báwo ló ṣe ṣe sáwọn ọmọ bàbá ẹ̀ táwọn yẹn ṣe jìnnà sí? Kí ni? Because tó bá wò, wàá rí i pé arábìnrin yẹn ń gbádùn. Tó bá wo ilé tí ó ń gbé gan, kò ń ṣe ẹni tí ìyà ń jẹ, ìyà dẹ̀ ń jẹ àwọn ọmọ bàbá ẹ̀. Ìyẹn mo ní kí n sọ. Ìwọ tó o bá mọ̀ nǹkan tí ó bá máa comment lórí péèjì, ìyá ẹ̀ máa máa rán ẹ níṣẹ́ sí. Ìyá ẹ̀ tó kọ ẹ tó ní kó wá comment yẹn, òun máa máa rán ẹ sí. Tó bá ti wá bú mi ń bì, màá bù ìyá ẹ̀, kò jù bẹ́ẹ̀ lọ. So màá wá handle ọmọ obìnrin yẹn. Ìwọ tó o bá dẹ̀ máa handle ẹ̀, jù sí mi. Ẹ rí i pé ẹ Bíọ́lá Báyọ̀ àbí kí ló ń jẹ́, òun fi ṣe pé òṣèré kan náà lọ́wọ́. Nǹkan tí anybody ò bá sọ, màá sọ pé kò ṣe blogger la máa pòun náà, but ó fi ṣe pé òṣèré kan náà lọ́wọ́. A dẹ̀ lè blame ẹ̀ pé ok, ẹ lágbájá wá interview mi, ẹ mo fẹ́ sọ̀rọ̀ báyìí. A lè blame ẹ̀, platform ẹ̀ ló ti ṣe bọ. Nǹkan tèmi ń sọ, gbogbo adoption yẹn, gbogbo àwọn kinní yẹn, sympathy ni, emotional blackmail ni. Ṣẹ́mọ̀ ó máa ń jẹ púpọ̀ náà àwọn èèyàn, kò ń jẹrú àwa. Má bínú pé má béèrè ìdí tó fi ń jẹrú àwa, ṣùgbọ́n àwọn ọmọ bàbá ẹ̀ tí wọ́n sá fún yẹn, ó nídìí tí wọ́n fi sá. Màá lọ wá ń dùn arábìnrin yẹn, màá wá gbé wá, kò jù bẹ́ẹ̀ lọ. Á tún pàdé o. Ìyẹn la ní ká wá sọ o. Tó bá ti comment ibú, ìyá ẹ ni màá rán ẹ sí. Tí mo bá rán ẹ ṣẹ́ sí ìyá ẹ, màá rán ẹ sí bàbá ẹ. Kò jù bẹ́ẹ̀ lọ. Ó dàbọ̀.